Hello, ẹ̀yin èèyàn mi. Ẹ kú etí gbọ́ jèrè, nǹkan ń bẹ láàfin ọba Ọ̀jájá. Ìròyìn míì tá tún gbọ́ ń sìn. Ṣé mo sọ fún wa? Kọ́tà gbọ́ ni o. Kẹ́ má sọ pé àwọn blogger máa ń parọ́ wọn blogger wa kọ́ là ń pa. Nǹkan tá à ń gbọ́ la ní ká máa gbé síwájú yín, kẹ́yìn náà kẹ́ fetí gbọ́. Ká jọ benefit gbogbo ìròyìn yẹn papọ̀. Kì í ṣe pé bóyá nítorí pé wọ́n ní wọ́n wá wò, wọ́n wá kiri owó kíni. Ẹ mọ̀ pé ó ní nǹkan míì tó ju owó lọ. Owó bíi báwo? A ní gbogbo current affairs là ń fún yín pé kẹ́ gbọ́ tó wà ní ààfin kábíyèsí. Lọ́ bá ní ṣe ni ẹ̀yìn kí ló ń jẹ́? Olórí, wọ́n ní ká má pè wọ́n lólórí, èmi gan mi like ẹ̀ torí túláàsì ni wọ́n. Wọ́n bá ní Ashley o. Ashley jáde pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níbo ló ti rí ìbejì? Òun ṣe kábíyèsí inú kábíyèsí wá dùn pé òun ló bí ìbejì. Pé àwọn gbogbo nǹkan táwọn sè ló máa jó, pé nǹkan táwọn sè àwọn máa jẹ́ kó jó, tó ń síná fi ń jó. Àwọn nǹkan táwọn sè tí ilé fi ń jó pé ńsìn olúkálùkù máa fi gagbága. Pé kán lọ tẹnu pé kábíyèsí kọ́ o. Láíláí níbo ló ti rí ìbejì? Oyún wo nìyẹn? Níbo ló ti rí? Wọ́n ní àwọn èèyàn náà gọ̀ tó yìí. Pé kí gbogbo wọn gbẹ́nu dákẹ́, níbo ló ti rí? Pé wọ́n ní gbogbo àwọn tó ń ṣe party, tó ń ṣàjọyọ̀ pé kí Mariam bímọ ní ààfin. Wọ́n nígbà tí wọ́n gbọ́ information yẹn pé gbogbo wọn keep silence ni. Pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní kò bí, wọ́n ní irọ́ ló pa, òun kọ́ ló bí ìbejì. Òun kọ́ ló bí kọ́kọ́ gbogbo bàbá aṣáṣùn. Wọ́n ní àṣírí tí ń tú, wọ́n ní kán lọ pressurize Mariam pé ta ló ní àwọn ọmọ. Pé gbogbo àjọyọ̀ tó ń ṣe ní ààfin, wọ́n ní kíákíá náà pa wọ́n lẹ́nu mọ́. Wọ́n yà ṣe mẹ́lu, náà ṣe mẹ́tsọ́nù. Wàhálà tó tún fà sí nìyẹn. Ẹ gbélé gbọ́, ṣé just like that. Kẹ́ wo dáadáa, tí wọ́n bá dé skin sí, gbogbo oyún Mariam lẹ máa gbé. Tó wọ oyún, tó ń ṣe oyún, tó ń ṣe oyún, tó ń ṣe oyún. Ìgbà tó fi ń sọ pé Mariam lóyún o, Mariam lóyún o, kí ló tá rí oyún náà tí tó fi bí, tó fi di pé ṣe ni wọ́n ló bí ìbejì lénìí, tó bí ọkùnrin méjì. Wọ́n ló jọ gàtè, kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tìró. Ẹ ríran bó ṣe ń jábọ́ làwọn máa gbé fún yín o. Gbogbo wa la máa rí òkodoro ọ̀rọ̀. Wọ́n ní bí Ashley ṣe gbọ́, Ashley ní níbo. Wọ́n ní bí ìyá ìbejì àtọwọ́dá náà gbọ́. Wọ́n ní ṣe ló pa pé níbo, irú emergency twins wo ni? Bóyá kò dẹ̀ lóyún o. Bóyá kò dẹ̀ ní oyún yẹn ni o. Torí at least tí èèyàn bá tiẹ̀ lóyún, ẹ rí ní screen. Ìgbà tó wá bímọ tán yẹn lẹ wá rí screen lóríṣiríṣi, lẹ wá rí oyún lóríṣiríṣi. Wọ́n ní gbóyún pamọ́, bóyá ó dẹ̀ ti gbé pamọ́ láti ọjọ́ yìí. Òun náà ṣẹ̀ṣẹ̀ wá sí pé, mo ti ẹ̀rí kan tó ṣoyún dẹ̀dẹ̀ rẹ̀ tí inú dẹ̀dẹ̀. Ṣé ẹ mọ̀ pé oyún ò sìn? Kí èèyàn tètè fi sẹ́nu tó dákẹ́, àmì ìṣọ́nu ni. Àìmọye oyún blóbló. Nǹkan tó wà ní íńtánẹ́ẹ̀tì, ó lè gbé èèyàn lọ. Nǹkan tó wà ní íńtánẹ́ẹ̀tì tá à ń wò. Tẹ́lẹ̀ bá náà sọ pé ó máa ń di òṣùká, wọ́n á di aṣọ sínú ẹ̀, wọ́n á ṣe. Ó tún ní kan tó máa ń gbé sínú. Apart from blow blow, ẹ mọ̀ pé fèrè blow blow yẹn wọ́n máa fẹ́, ó máa yọ, wọ́n á fi sínú. Wọ́n ní ìyẹn náà ni, ìyẹn ìkan, ìyẹn ìkejì. Èmi kẹ̀dẹ̀ rèé, wọ́n ní wọ́n máa ṣe kiní yẹn bí oyún. Wọ́n náà máa ṣe kiní yẹn bí oyún báyìí. Ẹ máa rò ó máa funfun, ó máa fẹ́lẹ́ bí oyún. Tí wọ́n bá ti ẹ̀ tẹ́, wọ́n á sọ pé oyún oyún ni, ó máa fẹ́lẹ́fẹ́lẹ́. Kiní yẹn wọ́n máa ń wọ̀, wọ́n á wọ̀ sí ara. Like wọ́n máa ń wọ̀ bí aṣọ. Ó máa dàbí inú yẹn máa round bí oyún. Kíní rọ́bà náà fi ṣe kiní yẹn. Wọ́n wá wọ̀ sára, wọ́n á róṣọ mọ́, wọ́n á rọ. Ó máa fi pé kò sẹ́ni tó máa fẹ́ jí. Àfi kó bọ́ aṣọ rẹ̀ tó bá bọ́ra lẹ̀. Ẹ̀hẹn, tó bá dẹ̀ ti yọ kiní yẹn lẹ́ máa mọ̀ pé kì í ṣe oyún. Oyún á dẹ̀ padà dé flat. Pẹ̀lú bí oyún ìbejì Mariam tó fi tó bẹ́ẹ̀ yẹn nínú screen, ẹ wo screen yẹn dáadáa, tó fi tó bẹ́ẹ̀ tó fi ṣe. Ẹ mọ̀ pé ó ní bó ṣe jẹ́. Àwọn èèyàn máa doubt náà. Tó bá pé ayé àtijọ́ tó wá rí oyún nínú èèyàn tó ń rí ikùn bẹ̀dẹ̀, wọ́n á mọ̀ pé ó lóyún, ẹ má parọ́ o, ẹ má jẹ́ ká ṣèké o.
Ó lóyún, a ti róyún yẹn, ariwo lóòótọ́, òun ló máa bímọ yẹn. Ṣùgbọ́n rọ́bà àti artificial àti gbogbo nǹkan tó máa ń kó sínú kò jẹ́ kí many people máa believe pé ó lóyún àbí ó lóyún. Kì í ṣe kékeré, ẹ̀yin èèyàn wa. Kì í máa ṣe kékeré. Ní wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ní internet pé ta ni? Níbo wọ́n ní kò tí ju few minutes o. Wọ́n ní ìyá onífá gan-an ló sọ bọ̀ stress ẹ̀ sí. Pé ìyá onífá wà lọ bá wọn níbi tí wọ́n ti ṣàjọyọ̀ láàfin. Pé kábíyèsí, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní Mariam bímọ. Ó bímọ bí ìbejì. Nígbà wo sígbà wo? Ta ló lóyún? Ta ló lọ́mọ? Ta ló ní kíni? Pé wọ́n lọ pé, pé kábíyèsí, ẹ̀yin náà ń gbé mọ́ra tó yìí. Kábíyèsí, ẹ lọ tẹ Mariam nù, Naomi kọ́, ẹ̀yin kọ́ lẹ lóyún. Wọ́n lè sọ wípé bóyá ó gbé rọ́bà sínú, tó ń sọ pé bóyá ó lóyún, lóyún lóòótọ́. Wọ́n ní kí wọ́n máa rò pé bóyá oyún ni. Kábíyèsí ló ti deceive kábíyèsí, ó ti lóyún ni. Nígbà tó bá yá, tí àkàrà tí ń tú sépo ń sìn, kábíyèsí á ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé, àbí oyún ni àbí oyún kọ́, oyún kọ́. Kábíyèsí, wọ́n rò, nǹkan tá a gbọ́ o, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ o, allegedly o. Wọ́n sọ pé kábíyèsí ló kọ́kọ́ túfọ̀ pé, ló kọ́kọ́ tú ayọ̀ yẹn jáde. Ló kígbe ayọ̀ yẹn pé ìyàwó òun ti bí ìbejì, Mariam ti bí ìbejì, ṣó yẹ kí kábíyèsí sọ yẹn? Well, ojú Ọlọ́run ló tó. Kọ́lọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó má gbá wa lẹ́nu. According to àbí báwo ni wọ́n ṣe ń sọ, allegedly o. Bá a ṣe gbọ́ ni allegedly, ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa share eléyìí o. Ẹ bá wa fi ọgbọ́n gbé eléyìí o. Kẹ́ ẹ dẹ̀ bá wa fi òye kẹ́ fi gbé. Ah, nǹkan ń bẹ o. Nǹkan ń bẹ o láàfin Ọ̀jájá. Ee, ee, ee. Ẹ̀yin èèyàn, ẹ lè má panu mọ́, kẹ́ bá wa wọ́rọ̀ yìí wò. Kẹ́ bá wa gbé yẹ̀ wò. Kí kábíyèsí, gbogbo àwọn nǹkan tí kábíyèsí ń ṣe láàfin tó jẹ́ pé abomination ni, kó má ba ìjọba kábíyèsí jẹ́. Ọlọ́run á jẹ́ kí kábíyèsí kí ó mọ ètò ó ṣe dáadáa o. Wọ́n dẹ̀ mọ bó ṣe máa ṣe ètò yẹn tó dẹ̀ máa gún régé. Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, ká wádìí tó jẹ́ òtítọ́ mú. Báwo la ti ṣe léyìí sí? Ẹ̀yin àgbààgbà, ẹ má wò wá níran. Ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin Ọọ̀ni. Torí kábíyèsí ti gbé àwọn èèrà, igi eléèrà ó ti gbé. Kọ́lọ́run, gbogbo nǹkan tó bá ti sọ fún kábíyèsí ẹ bẹ́ẹ̀ ni. Ee, Jésù. Kábíyèsí, Ọlọ́run, ẹ wádìí ohun gbogbo. Ẹ má jẹ́ kí eléyìí tún bo yín lọ́wọ́ o. Ẹ má jẹ́ ó bo yín lọ́wọ́. Ẹ má jẹ́ ó bo yín lọ́wọ́ o. Lórúkọ Jésù kò ní bo yín lọ́wọ́. Agbára ẹ̀jẹ̀ Jésù kò ní bo yín lọ́wọ́. Ẹ rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbà. Ọlọ́run á fún yín ní ṣíṣe, á fún yín ní rere. Àṣírí tó bò yìí, Jésù Olúwa ò ní jẹ́ kó bò, ó máa tú kíákíá. Wọ́n rò pé àṣírí yẹn bò, máa tú kíákíá. Wọ́n máa rójú tu ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ ṣe bá wa share, ẹ bá wa like, kẹ́ bá wa fi, ẹ bá wa subscribe, kẹ́ dẹ̀ fi ìtókù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. A ní ṣubú dànù. Jésù Olúwa wa. Àmín.